Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kú lélẹ́yìí kẹ́, he no get money to buy the drug. Ṣé mi ni drug yẹ? Ṣé èmi ni drug yẹ? Mo ń gbọ́.
Gbogbo íńtánẹ́ẹ̀tì pa kí n tiẹ̀ rí yín, kí n tiẹ̀ rí bí.
Èyí ẹ parẹ́ máa yé ni. Ìyẹ́ ẹ ra máa yé. Ìyẹ́ ẹ parẹ́ máa yé ni. Ẹ mọ nǹkan tó ṣe ni. Wọ́n report main Instagram page wa yẹn, thinking pé àwọn máa wá bully wa. Àwa ní rí Instagram ṣe show fún wọn padà. Fún mi ní tissue kì í fi clean ojú kámẹ́rà tó ti yẹ yín. Wọ́n rí jẹ́jẹ́ wa la jókòó, ẹ̀yìn èèyàn. Wọ́n wá rọ́ sí orí péèjì mi. Wọ́n wá sórí péèjì mi. Tissue dà? O lè check toilet. Ó ti yẹ yín. Ó rìn ní gan. Wọ́n wá report wa látìgbà yẹn, thinking pé àní ní péèjì mi láti ṣe show, láti dá wọn lóhùn. In as much tí n bá ti wá fún yín, anybody tó bá ti wá fún mi, máa wá fún yín. Mi ní wá fún yín, bọ́tẹ́ bá ti wá fún mi, máa wá fún yín. Ẹ sọ ti yín, máa sọ tèmi. Ẹ sọ ti yín, máa sọ tèmi. Bí bá dẹ̀ ṣe ń sọ tèmi, ó dangerous fẹ́yìn, ó dangerous fẹ́yìn. Ó mọ̀ pé n táyé ṣe tò sí yín lẹ́yìn ni pé àwọn èèyàn mọ̀ pé rọ́lẹ̀ ń pa. Tí n bá dẹ̀ ń fìdí òtítọ́ múlẹ̀, á máa affect yín. Béèyàn ò bá wá fún yín, ẹ má wá fún wọn, even kó má jẹ́ Lizzy Anjorin. Ẹ má máa stalk àwọn èèyàn kiri. Ẹ má máa stalk àwọn èèyàn kiri. It's quite unfortunate. Ẹ stalk Mohbad títí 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 tọmọ yẹn fi kú. Ńgbà tẹ stalk ọmọ yẹn, tọmọ yẹn kú tán, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ́ síta. Ẹ parọ́, ẹ parọ́. Ẹni tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, ẹni tó bá rí yín máa mọ̀ wípé ẹ̀ ń wá nǹkan kan lọ́wọ́ wa. Ẹni tó bá ti rí yín, gbogbo ìwà tó wà lọ́wọ́ yín, ìwà pé a fẹ́ fipá gba nǹkan lọ́wọ́ ẹni tí ó ṣẹ̀yàn, òun ló wà lọ́wọ́ yín. Ìwà pé ìwà ẹ̀dá tó fẹ́ fi ipá gba nǹkan lọ́wọ́ èèyàn láìṣẹ̀ láìrò, ìwà yẹn ló wà lọ́wọ́ yín. Ìwà ẹ̀dá tó fẹ́ bà tèèyàn jẹ́ láti fi tún tiẹ̀ ṣe ló wà lọ́wọ́ yín. Ìwà ẹ̀dá tó fẹ́ pull èèyàn kan down kóun lè dìde ló wà lọ́wọ́ yín. Ọjọ́ tẹ̀dẹ̀ tí ń ṣe, ìjọ tálákan yín ti ń ṣe po òkun síbí rí. Ẹ dúró sáyé ara yín. Mi ní wá fún yín torí mi ò rí yín. Tẹ́ bá ti wá fún mi, tẹ́ bá dárúkọ mi, màá wá fún yín. Tẹ́ bá dẹ̀ ti ń wá fún mi, ó dangerous sí yín. Tẹ́ bá ń tẹ̀lé èèyàn, tẹ́ bá love ẹni tẹ́ ń tẹ̀lé, lára àwọn nǹkan tẹ́ máa sá fún òun ni trouble. Tẹ́ bá ń tẹ̀lé èèyàn kan, no, Ọmọbọ́láńlé, bóyá o ṣẹ̀ṣẹ̀ ń join live show ni, tí n bá ń ṣe show, bójú mi ṣe máa ń glossy nìyẹn, torí moisturizer tó wà nínú cream tí mo ń lò. Torí tí ojú bá dry, ó máa crack. Tí ojú bá dry, ó máa crack. So máa ń da kójú wà well moisturized. Èmi máa ń sábà ní skin tags. Mo máa ń gé skin tags mi. Àwọn kan tó dẹ̀ lè aggravate skin tags jù òun ni tó bá ní dry skin, ó lè aggravate ẹ̀. Mo máa ní skin tags.
So mo máa ń já skin tags mi, tó ti yé. So lára àwọn nǹkan tí mo dẹ̀ fi suppress skin tags mi tí ò ṣe tóbi bíi ti ìgbà kan mọ́, òun ni cream tí mo lò lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ti yé. So lọ́wọ́lọ́wọ́ báyìí, tendency wà kẹ́rí àwọn changes kan tí a bá ń try àwọn ìpara kan tá a bá gbà. Àkọ́kọ́, wò ó kí ni ìpara yẹn ń ṣiṣẹ́ fún. So a lè allow láti lo àwọn nǹkan kan. So tí n bá cream tí mo gbà yẹn, màá lò ó, màá wò ó, ṣó cure nǹkan tí mo gbé wá àbí kò cure ẹ̀, màá ṣe wá tà. Ìgbà míì wà, ẹ lè rí mi kójú mi clear, ẹ lè rí mi kójú mi smooth, o lè rí mi gbà mí kójú mi rough, torí wípé olórúkọ ni mí. Kí n tó ta nǹkan, màá lò fúnra mi, màá mọ̀ iṣẹ́ wo ló ń ṣe, iṣẹ́ wo ni ò ṣe, tó ti yẹ. So bójú mi ṣe máa ń wà glossy lélẹ̀. Téèyàn bá ń sweat, ẹ máa rí aṣọ ẹ̀ tó máa tutù, ọ̀kẹ́ abíyá ẹ̀ kó tutù. Number one, mi ò kí ń sweat rárá. Tí n bá ṣe photoshoot, mo lè wọ aṣọ 20, 30 without changing my makeup, without any touch. Tí n bá ń ṣe film, tí n bá wà lórí set, àwọn makeup artist tó bá ti bá mi ṣiṣẹ́ dáadáa, wọ́n á sọ fún mi pé I don't sweat at all, I don't sweat at all, I don't sweat at all. But tó bá rí mi, wàá rí pé skin mi ń glow, ó wà glossy, á máa shine, á máa dán, á máa dán. Tó bá lọ wo gbogbo fídíò mi pátápátá, wàá rí pé ojú mi máa máa dán. Wàá dẹ̀ rí pé lips mi, tí n bá fi lè wá sunline, tí gloss bá tán ní lips mi, wàá rí pé màá wà very very uncomfortable, màá máa lá lips mi because mi ò like dry lips, mi ò dẹ̀ like dry skin. Yes na Fatoyinbo, iṣẹ́ téèyàn bá mọ̀ nípa, you explain to people. Tí bá bẹ̀rẹ̀ ṣé òun gba màá ẹlòmíì máa ní à bóyá mo ń sweat. There is difference between someone that sweat and someone that is glowing, ó ti yé yín. So ẹ jẹ́ ká máa gbádùn iṣẹ́ ọmọ yìí lọ.
Àǹtí Lizzy, ah, mo miss yín gan-an. Mo ti wo gbogbo íńtánẹ́ẹ̀tì pa pé kì í tiẹ̀ rí yín, kì í tiẹ̀ rí brake light ní.
Tẹ bá ìwé yín ṣọwọ́, tẹ bá ìwé yín ṣọwọ́.
Nìka ìtì April sílẹ̀ àṣẹ yẹn. Ah.
Òun lèmi béèrè pé kí ló di ìyá tiẹ̀ lẹ́sẹ̀ mú tí ò ṣe lọ? Kí ló dìwọ́ lẹ́sẹ̀ mú tí wò ó ṣe lọ? Báwo náà ṣe pín tan ajá tó ṣe kan lè mọ́mù mi? Èyí tó fi ń wá mi kiri, o ò ṣe wá bàbá ìyàwó. Olóhùn wá mi kiri gbogbo social media. Bí wọ́n ṣe ń wá mi gbogbo social media, làwa gan ti wá bàbá ìyàwó káàkiri gbogbo àgbáyé. Orí pa ń wá bàbá ìyàwó la ṣì wà. Má bínú, ìtorí ẹ̀ ló ṣe rí mi. Àwa ń wá bàbá ìyàwó ni. Má bínú, èmi ò mọ̀ pé yẹn máa bí ẹnu. Àtijọ́ wo ló ti ń wá mi kiri? Àti bí ìjarun láti kúrò lé lóru ta ti ń wá bàbá ìyàwó tó ti yé, torí wípé irú ibi tó lóun wá èmi yẹn, èmi ò necessary ń bẹ̀. Ẹni tó necessary ń bẹ̀ ni bàbá ìyàwó àdẹ̀rí. So àwa náà wà lọ, àwọn tá a tún wá lọ táàrí àwọn ọ̀rẹ́ ìyá ìyàwó, àárí kankan nù wọn. Àwọn ọmọ afẹ́ ìyá ìyàwó, gbogbo wọn ti sọnù, àárí wọn. Káti ẹ̀ wá rí ẹbí kan nínú ẹbí bàbá tó bíyàwó, àárí kankan. Káti ẹ̀ wá rí ẹ̀dá kan nínú ẹbí ìyá ìyàwó, àárí kankan. Ká wá wá ará ojúlùmọ̀, because kò lè burúburú kó má kùyàn kan mọ́ọ̀yàn, àmọ́ ó burú títí fún ẹ̀yin ẹ̀ẹ̀rẹ́ yẹ mọ́ yín. Ìtumọ̀ ẹ̀ ni wípé ó múlẹ̀ lè gbà á, ewé yín fèèlì, ewé yín kò dùn rárá. So bàbá ìyàwó là ń wá àti àwọn ẹbí. Káti ẹ̀rẹ́ èèyàn kan, káti ẹ̀rọ ọmọ òkókó tó sì mú yàn nínú ẹbí bàbá ìbá bàbá tiẹ̀ já ọyàn. Irú èmi yìí sìn màá sì mu ọyàn mi, Omi wà ń bẹ́ẹ̀ sìn, màá gbé kan fún ọmọ títa máa fi dé ibi tá à ń lọ. Ààrẹ anybody, ààrí anybody. Tí yín ni mo dẹ̀ ṣe lọ o, tí yín ni mo wá lọ. Ibi tẹ̀mí ti wá ti yín, ẹ̀yin tí wá ń wá mi. Ṣe rí nísìn, èèyàn kan sọ pé, "This woman, stop the hatred." Òun tẹ́ ẹ̀ ṣe gòkè ọ̀la nìyẹn. Táíwò, bí ó bá kún tó ṣe ṣoríire nìyẹn. Ṣé èmi ni mo hate nsìn àbọ̀mọ tó lọ ṣe show? Ṣé show tọmọ eléyìí ṣe, ṣé show tó dání? Lizzy ò ta sí yín. Lizzy bí ọmọ títí ẹ, ẹ consider ọmọ. Ṣé bí Florida lẹ́ ń drag, àbí Florida kọ́ lẹ́ ń drag? Kán béèrè lọ́wọ́ yín pé kí lẹ̀ ń wá, kí lẹ̀ ń wá? Why are you dragging my children? Ṣé mo wá fún yín? Ṣé mo ta sí yín? Ṣé mo béèrè nǹkan kan pa yín? Ṣé mo sọ nǹkan kan pa yín? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀, instead of you to go and talk to this idiot. Ṣé hatred leléyìí? Ṣé hatred leléyìí? Hatred kọ́ leléyìí. Ìwà tẹ́yìí ń wù yìí ni wípé ẹ̀ ń wá àwọn tẹ́ ẹ máa bà tiwọn jẹ́, tẹ́ ẹ máa fi tọrọ owó. Ẹ̀ ń wá àwọn tẹ́ ẹ máa bà tiwọn jẹ́, kẹ́ ẹ lè fi force bàbá ìyàwó gbé wá. Ìwà tẹ́ ń wù nìyẹn. Ẹ mọ̀ pé ordinarily bàbá ìyàwó ò ní yọjú, but ẹ need láti lọ bà yé èèyàn kan jẹ́, ẹ need láti lọ attack ọmọ ọlọ́mọ, kẹ́ ẹ rí fídíò gé, kẹ́ ẹ lè gbé fún bàbá ìyàwó. Sórí until tí Yorùbá bá understand bẹ́ẹ̀ ṣe operate. Ẹ fún mi one minute. Ohun tí ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fẹ́ mu malt mi. Ah, bá mi já ilé. Ó ti yé. Ìwà tẹ́ ń wù yìí, tó bá jẹ́ pé ìlú tó lófin la wà, ó yẹ kán ti fẹ̀yìn sàgbà, kán ti pa yín. Ìwà tẹ́ ń wù yìí, tó bá jẹ́ pé ìlú tó lófin la wà, ó yẹ kán ṣàyìn, kán pa yín. Yìí tó dẹ̀ máa lo ẹ̀wọ̀n ló sì pọ̀ jù nínú yín. Ẹ máa ṣorí burúkú yín nítorí pé ẹ fẹ́ tọrọ bárà, nítorí pé ẹ ṣáà fẹ́ káyé rí yín. Tó o bá ṣoríire genuinely, ayé ò lè rí yín. Ńgbà tó lóun wá èmi, àlè ìyá ọmọ ńkọ́? Níbo ló sọnù sí? Látijọ́ tẹ tí ń drag mi, ẹ borí yín sọ̀rọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń wá fún mi láyé yín ń bàjẹ́ sí. Níbo la àlè àgbésùn ìyá ọmọ, níbo lòun wà? Níbo ló wà? Thank you, Pepsi Billions. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá wa bẹ̀ wọ́n kán fi wá sílẹ̀. Tán bá fi wá sílẹ̀, àá fi wọ́n sílẹ̀. Ẹ rí wípé mi ò déédéé jókòó kí n ṣe show níwájú Ọlọ́run àtèèyàn. Ẹ rí pé mi ò dẹ̀ dá sí nǹkan kan tí ó kàn mí. Mi ò dá sí nǹkan kan tí ẹni tó bá ṣe show fún mi ni màá ṣe show fún. Content tẹ bá fi wá ṣe show fún mi ni màá fi ṣe show fún yín. Ńgbà tó ń wá èmi, mi ò bá yín tán, mi ò súnmọ́ yín, mi ò mọ̀ yín rí, ẹ ẹ̀ mọ̀ mí rí. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi, o bẹ̀rẹ̀ sí ní drag àwọn ọmọ mi, o bẹ̀rẹ̀ sí ní drag ìdílé mi. Ṣé kèmí wá fi yín lẹ̀ ni? Tó bá jẹ́ pé ìlú tá a wà, ìlú tó ní òfin ni, ó yẹ kán ti rán yín lẹ́wọ̀n gbére látàrí wípé ẹni tí ó pààyàn bíi Naira Marley, ẹ̀ẹ́dẹ̀ ló pààyàn látàrí wípé ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn àbí ẹ fẹ́ fìyàn ṣọ̀rẹ́ àpàpàǹdodo. Lizzy Anjorin tó jókòó jẹ́jẹ́ ǹjẹ́jẹ́, kò ta sí yín, kò wá fún yín. Ẹ̀yin èèyàn tí ń bá jẹ̀bi, ẹ yọ fún mi pé Lizzy Anjorin òyèyè mẹ́sàn ó jẹ̀bi níbí báyìí, ẹ yọ fún mi. Pepsi Billions, I will respond to everything. I respond. Bàbá Ìjẹ̀ṣà ló fi wà lẹ́wọ̀n.
I respond Mohbad ló fi wà ní grave. Òun náà fi palẹ̀ mọ́ òkú ẹ̀, náà fi kọ́ Naira Marley lọ́rùn. I respond Naira Marley náà fi cancel ẹ̀. I will respond to everything. Totality forever. Ìyá mi, bí n bá jẹ̀bi, ẹ pè mí sínú ilé. Nǹkan tí n bá ń ṣe lórí social media tí ò dáa, ẹ pè mí sínú ilé kẹ́ sọ fún mi. Wàláì, máa adjust. I will kọ́mọ̀ kókó jáde fún mi, màá respond. Ọmọ tó mu yàn lọ́wọ́ tó bá jáde, màá respond. Bárúgbó jáde fún mi, màá respond. Torí Mohbad tí ó respond, lẹ́yìn ìgbà tẹ́ ẹ pa tán, ẹ fi òkú ẹ̀ kọ́ olórí ẹ̀ lọ́rùn. I respond Bàbá Ìjẹ̀ṣà ló fi wà lẹ́wọ̀n. Bí Bàbá Ìjẹ̀ṣà bá dá yín lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀rí, bóyá kò bá wà nílé, kò bá máa enjoy freedom wọn. Ó ti eyín. It is not a must kẹ́ ẹ dárúkọ mi àbí kẹ́ ẹ pè mí. Ẹ kàn ń wájà ni. Tẹ́ bá gbé case dọ́dọ̀ ọlọ́pàá àbí tẹ́ bá gbé délé ẹjọ́, wọ́n á bí pé kẹ́ ẹ mú fídíò tí Lizzy kọ́kọ́ ṣe fún yín wá. Ọlọ́pàá gan á sọ fún yín pé kí lẹ lọ dárúkọ ẹ̀ fún. Ṣẹ́yìn ń taṣọ ni, àbẹ́ ń talẹ̀, àbẹ́ ń talé? Òun la ṣe sọ fún yín wípé ẹ máa ṣe dáadáa sí àwọn bàbá ọmọ yín. Kò kí ń ṣe nítorí pé àwọn bàbá ọmọ wa perfect, bọ̀ nítorí ọjọ́ tá a bá máa nídìí wọn láti bo àṣírí àwọn ọmọ wa. Fídíò tẹ́ ń ṣe fún mi sí, tẹ́ ń drag mi lọ́tún lọ́sì, nítorí pé ẹ fẹ́ fi force bàbá ọmọ yọjú by force. Wá jẹ́ kí n sọ kankan fún yín. Sórí nílé ayé yìí, kò sí ẹ̀dá kan tó máa fowó ẹkún ra jẹ̀rín. Tó bá jẹ́ wípé owó ẹkún dùn ra jẹ̀rín ni, ó yẹ kẹ́ ẹ ti nílé lórí, ó yẹ kẹ́ ẹ ní mọ́tò lẹ́sẹ̀, ó yẹ kẹ́ ẹ ti ṣoríire. Gbogbo ọ̀nà lẹ́ ń wá tẹ́ fẹ́ trend. A dẹ̀ ń wò yín, à ń wò yín. Mo jókòó jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mi, mi ò rò pé mo dárúkọ ẹ rí. Ìwọ lórí mi níbi tí mo ti lọ jalè ń dùn mátà. For that reason alone, mo ní every right láti drag ẹ, but àwa ò kí ń ba nǹkan tó da jẹ́, a kì í ba oríire èèyàn jẹ́, but a máa sọ òtítọ́. Tẹ́ ẹ bá ti bara yín jẹ́ tán, tẹ́ ẹ bá yé yín jẹ́ tán, ẹ wá ẹni tẹ́ ẹ fẹ́ lọ ṣèkà fún láti lè fi tún ti yín ṣe. Ẹ̀dá kan ò ní fowó ẹkún ra jẹ̀rín. Kí ni tèmi? Ṣé èmi ni mò ń dòyà ọmọ? Ṣé èmi ni àlè ya ọmọ? Ṣé èmi ni bàbá ọmọ? Sọ position mi tó ní ṣe pẹ̀lú ìyàwó. Oríire àbí party mélòó ni mo ṣe tí àwọn èèyàn wá bọ́ síta fún mi lọ́kùnrin kan tó súnmọ́ mi, tó jẹ́ pé tí n bá ń ṣe party tèmi, á wá drag orúkọ tí ń pé ṣẹ́ẹ̀sì ń bẹ̀ ni? Kí ló dé tó jẹ́ pé lójoojúmọ́ iṣẹ́ tẹ̀yìn ń ṣe ni pé kẹ́ ẹ máa bà tàwọn èèyàn jẹ́ káyé lè bá dáwó fún yín? Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? And Nigerian police, wọ́n ń wò yín. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tá a ní tẹ́ ẹ jẹ́ Yorùbá, gbogbo ẹ̀yin agbófinró tá a ní tẹ́ ẹ jẹ́ Yorùbá, tẹ́ ẹ wà nípò lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́jọ́ tẹ́ ẹ bá fẹ̀yìntì, ibi tí ẹ wo ìlú ìníran dé, ibẹ̀ lẹ ti máa wá join wa. Àwa ti lọ káfárá tó já báyìí, torí wípé àtúnṣe ìlú, ọwọ́ ará ìlú ló wà, including ẹ̀yin ọlọ́pàá, including ẹ̀yin tẹ́ ń ṣe lawyers. Ará ìlú ni ní profession ló sọ yín dọlọ́pàá, ló sọ yín digbá, ló sọ yín dàwo. Bẹ́ẹ̀ bá wà wò ó pé kò kàn yín, kò kàn yín, torí wípé case tó wà ní Yorùbá community nísìn ó ju ti Boko Haram lọ. Ó ti eyín ẹ̀yin sọ́ọ̀sì, èmi rántàjà mi, ẹlẹ́mi ò nísinmi. Bẹ́yìn bá nísinmi, ṣé ẹ nídìí àti wá pe orúkọ mi? Ẹ nídìí àti wá porú. Àìnísinmi yín ló jẹ́ kẹ́ ẹ wá máa pe orúkọ mi.
Ẹ ti gbàgbé wípé èmi tẹ́ ń porúkọ mi is a win-win game fún mi. Bẹ́ẹ̀ ṣe ń dárúkọ mi is a win-win game fún mi. Mo ti understand game yín, ṣùgbọ́n for the sake of àwọn ẹlòmíì tó ti tọwọ́ yín kú, àwọn ẹlòmíì tó ti tọwọ́ yín wẹ̀wọ̀n, àwọn ẹlòmíì tí ò tí ì rí justice ikú wọn tí wọ́n dẹ̀ tọwọ́ yín kú, for how long lẹ fẹ́ máa stalk àwọn èèyàn? For how long? Ẹlẹ́ṣin méjì, question tí máa ń béèrè lọ́wọ́ ara mi nìyẹn. Ẹ ẹ̀ taṣọ, ẹ ẹ̀ talé, ẹ ẹ̀ talẹ̀, mi ò rí yín. Why now call? Why are you calling my name? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá nísinmi, kí lẹ̀ ń porúkọ mi fún? Kí lẹ̀ ń porúkọ mi fún? Ọjọ́ ò lèmi ti ṣe nǹkan ayọ̀? California Paradise City nìyẹn. Ṣé mo ní kí àwọn èèyàn wá máa pe orúkọ yín pẹ̀ ìṣorí burúkú nú ayé, pé ilé mìrẹ́ǹtì lẹ́sìn wá o, Lizzy Anjorin ti ní city o? Ṣé mo ṣe bẹ́ẹ̀ rí? Ṣé anybody stage show fún yín bẹ́ẹ̀ rí? Ẹ má jẹ́ ká fẹjọ́ ṣègbè. Èpọ̀rí ìyáláyé ẹjọ́ wà lọ́rùn. Ogun ní ṣinimú, èpè ò kì í ṣìyànjà. Bọ́kàn yín bá balẹ̀, bẹ́ẹ̀ bá ń ṣoríire tí ò ń ṣe pé àgbákò orí burúkú lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń porúkọ mi fún? Ṣe rí ẹni tó sọ pé gbogbo ọ̀rọ̀ kan ló lé sí yẹn, Ọlọ́run á fi kú gbóná pa òun náà, á pàdé àgbákò òtítì ẹ̀. Olórí burúkú ni wọ́n. At least ẹ ti ń drag orúkọ mi lọ́tún lọ́sí, mi ò dẹ̀ dá yín lóhùn. People can testify to it. There is limit to human endurance. Ẹ̀yin nìkan kọ́ lẹ ní monopoly ikú. Bẹ́ẹ̀ bá níkú kan tẹ́ fẹ́ fi pààyàn, ẹ lọ fi para yín àtàwọn ọmọ yín. Ẹ stay away. I'm not your regular customer.
California Paradise City là bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà.
Mi ní wá yín tì, ìyá mi. Ẹ stay away. People are watching. The whole world are seeing you. There is limit to human endurance. Òun sọ́nsìn olóòrè mi. Ṣáàrí bàbá ìyàwó, àbí a rí ẹbí bàbá ìyàwó, àbí a rí ìyá ìyàwó gan, débi wípé a rí ẹbí ìyá ìyàwó? Èèyàn mélòó ló súnmọ́ ìyàwó tó rówó wọ pléènì tẹ̀lé ìyá ìyàwó? Èèyàn mélòó? Wọ́n ní bílé bá san ni àwọ̀ là ń wò. Bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn lórúkọ jẹ́ tó, táyé bá sàn yín, bó jẹ́ èèyàn 10 tó dángájíá, ó yẹ kán lówó pléènì tẹ̀lé yín dọ̀hùn pẹ̀lú owó òtẹ́ẹ̀lì wọn àtowó jíjẹ múmu. Ìwà tó wà lọ́wọ́ yín kò lè jẹ́ kẹ́ ẹ ráàánú gbà. Ẹ drag bàbá ìyàwó, kí lẹ̀ ń drag mi fún? Kí lẹ̀ ń drag àwọn ọmọ mi fún? Ẹ jẹ́ kí Jasmine Ahmed, let's be sincere. Ó kan Lizzy lẹ́ni nìyẹn, àbẹ́ni tó máa kàn. Bó bá jẹ́ pé èèyàn kan gidi pàtó ó wà lára ìyá ìyàwó ni, ṣé bẹ́ẹ̀ náà ni ká má re èèyàn kan kó má rówó wọ flight? Èlò náà ra ticket? Bó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe bà home jẹ́ tó, tẹ́ ẹ fi aburú kó home jọ, bábá rẹ̀ èèyàn pàtàkì kan tó nífẹ̀ẹ́ yín dénúdénú, tí ò ń ṣe wípé gbogbo party tẹ́ ẹ délẹ̀, gbogbo party tẹ́ ẹ dálẹ̀, bí ò bá ṣe pé party kan tó ń lọ ni wọ́n ti gbàyà kí yín, kò yẹ kẹ́ ẹ rántí mi, kò yẹ kẹ́ ẹ máa pariwo mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Mo lẹ́lẹ́dàá tèmi, mo lẹ́lẹ́dàá tèmi. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Wá ìka nìyẹn. Give me this one, the brown. Kódà ẹni tẹ́ ẹ fi pa owó láti bí ọdún 3 àbọ̀dún 4, ẹni tẹ́ ẹ fi pa owó láti 2021, ẹ rówó ra flight fún. Ṣé èmi ni mo bá ti yín jẹ́ pé kẹ́ má rówó ra ticket? Because I don't know why you are dragging me. Let's be sincere. You like Lizzy Anjorin, you don't like Lizzy Anjorin, ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ let's be sincere for once. Ṣé tá bá ń jà bí ká kú ni?
Ṣé tá bá ń jà bí ká kú ni? Kó dáa. Ẹ má máa ṣèkà. Ẹ má jẹ́ ká máa ṣèkà. Ẹ má máa jẹ́ ká máa ṣèkà. Oníkálukú ló bí títí ẹ. Ẹ ní Lizzy ń bá gbogbo èèyàn jà, Lizzy ń bá yín jà. Ẹ fún mi níbì kan tí mo ti jókòó, tí mo ti kọ́kọ́ fèsì yín. Ẹlòmíì ṣe show ọdún 3 non-stop fún mi nínú yín. Ẹlòmíì ṣe show ọdún 5, ọdún 4 non-stop. Èwo nínú yín ló lè gbà ohun tẹ́ ń ṣe fún mi? Ta ló gbà ládùúrà fọmọ ẹ̀ nínú yín? Temisan Nation, yes, I need you on IG. Usman Sekina, you are this is not a laughing matter.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun Ìbẹ̀jú.
So ẹ̀ ń wá èmi, kí ló kan èmi? Ṣé mo súnmọ́ yín ni àbí mo jẹ́ ọ̀rẹ́ yín? Àbẹ́mi làgbésùn ìyá ìyàwó?
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí.
Ẹja máa play ẹ̀ kó dáa. Ẹ lè continue báyìí. Bá mi block Olúwakẹ́mi Ajíbóyè and Nigerian police, ẹ bá wa dá sí i. A lè continue ní Nàìjíríà báyìí káwọn èèyàn máa ṣe business wọn nítorí pé àwọn èèyàn wọ́n fẹ́ tọrọ báárà. Wọ́n dẹ̀ máa bà tèèyàn jẹ́, wọ́n máa bà business èèyàn jẹ́, wọ́n máa paint àwọn èèyàn black. Tí bá wá bẹ̀rẹ̀ ń sìn, mo bẹ̀rẹ̀ sí ń ṣépè fún yín pé àdàbí ẹni Lizzy ń ṣépè. Kí ni ti tèmi? Ṣé èmi ni mo bá yé yín jẹ́ ni? Ṣé èmi ni mo ní kẹ́ bá yé bàbá ọmọ yín jẹ́? Àìmọye ọ̀rọ̀ tẹ́ ti sọ lórí social media ń bì báyìí. Èmi kírú ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ ni mo ti ń sọ fún gbogbo ẹ̀yin obìnrin pé ẹ má dàárín àwọn ọmọ yín àti àwọn bàbá wọn rú. Kò sí bí bàbá ọmọ ẹ ṣe lè useless tó láyé, má dàárín ọmọ ẹ àtàwọn bàbá ẹ, má dàrú. Mo ní nítorí ọjọ́ kan jọ̀kan, nítorí ọjọ́ ẹ̀yẹ, gẹ́gẹ́ bí abiyamọ, mi ò ní kó kú síbi tán bá ti ń nà ẹ́, but ìyá ni ẹ gbà. People know that I've been an advocate of relationship of the child and the father, or children and the father. People, kò àfẹ̀dá tó bá máa parọ́.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló.
Báwo bá kì fún ni àkìfáwo. Rub your back, I rub my back. Baba, you rub my back, I rub your back. Tó bá di ọjọ́ ẹ̀yẹ ọmọ, àwa la gbé oyún sínú fóṣù 9. We go extra miles. Kò kí n ṣe nítorí pé bàbá ọmọ yẹn da bọ̀, nítorí pé a fẹ́ bo àṣírí ọmọ wa. I've been saying this for very long time. Èmi ń ṣe dáadáa sí society, ẹ̀yin ń bà society jẹ́. Ibi tẹ́ ẹ bá yé society jẹ́ dé, kọ́ ló ń jẹ́ kẹ́mi gbogbo wá gùn. Bí kú fẹ́ bí ò fẹ́ wọ ọmọ oníkú, èso tẹ́ ẹ gbìn sí society ló ti ripe fún yín tẹ́ ń jẹ. Why are you calling my name? Why are you calling my name? Àwa lẹ sọ pé àgọ̀, ẹ sọ pé àfọ́kọ, ẹlẹ́mi ni mo lọ gbọ́kọ. Ẹ tún sọ wípé ilé mi lọkọ mi ń gbé, àmọ́ mo dúpẹ́ pé mi ò rent ilé. Wọ́n dẹ̀ gbé mi níṣu lọ́kà. Àlè ò wá máa bá mi sùn mọ́lé mi rent, kí n tún wá mú àlè yẹn kí n máa display ẹ̀ kiri. I have told you guys the consequence of our lifestyles on social media. I don't know why you are dragging my name. Nigerian police, ẹ bá wa dá sí, ẹ ṣàánú wa. Yìí tí n bá ṣe tí ò bá dá ń bẹ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibi tí n bá ti jẹ̀bi, ẹ yọ tèmi pé Lizzy ò jẹ̀bi ń bí. Àwọn ìyá wa, àwọn bàbá wa, pápá àwọn ìyá wa, oníkálukú wọn endure ni ká lè bá rọ́nà lọ nílé ayé.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Ẹ ojoojúmọ́ ni mò ń ṣe advocate fáwọn òbí níbí báyìí pé àwa obìnrin, lifestyle wa lórí social media, it goes a long way. Ọ̀rọ̀ tó ń tẹnu wa jáde, nǹkan tá à ń ṣe, àwọn ìrìn àjò kan tó wá wà tó jẹ́ pé láàrin ìyá àti bàbá tí kò bá dán mọ́rán mọ́, ọ̀nà pọ̀ tá lè fi bàṣírí ọmọ. But tóbìnrin bá ti wà láyé tí ò ní tìjú, tí ò lápá aṣẹ́, tó jẹ́ wípé àfi kó ba tèèyàn jẹ́ kó tó jẹun, Kò sẹ́ni tí ò ní lè fi rúbọ. Àwọn ọ̀wà kan wà tó jẹ́ wípé ìyá lè fọmọ ẹ̀ rúbọ. Tó o bá fọmọ làkejì ẹ ṣẹ̀sín títí, wàá bẹ̀rẹ̀ sí ní fọmọ títí ẹ gan ṣẹ̀sín láìmọ̀. So many things. Bá a bá tú abẹ́ gbogbo àwa ìyá, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára, kò sí ọmọ tí ò ní tiẹ̀ lọ́wọ́. Ẹ gbàgbé social media. Gbogbo ohun tẹ́ ń wò lórí social media ẹ fake ni. Real life kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ ìyá tó lọ́pọlọ, tó bá jẹ́ ìyá tí kò kí ń bá ti yàn jẹ́, ayé ọmọ tiẹ̀ náà lè bàjẹ́ ní social space. So many ẹ̀kọ́ làwa gan kọ́. Wọ́n ní ará wájú tó já sí kòtò, ó kára ẹ̀yìn lẹ́kọ̀ọ́. We have a lot to learn. Ẹ ẹlòmíì ni ẹ ńgbà tí mo marry ẹ, èmi ni mo lọ gbọ́kọ, èmi ni mo lọ ṣègbè, mo lọ ṣàwo. So many things ni wọ́n paint èmi àtọkọ mi. So many things ni wọ́n paint mi. Mo ti sọ ń bìbá rí, ọkọ mi ṣe léè fún mi, ọkọ mi ṣe tán. Mi ò fọkọ mi nítorí owó, mi ò fẹ́ ọkọ mi nítorí material things. A jọ fẹ́ra wa, a jọ gbà fúnra wa. Ọkọ mi ti wà nígbà tí mi ò ní. Ó ti ṣe fún mi, ó ti gbalé fún mi, ó ti ra mọ́tò fún mi, ó ti ṣoore fún mi. Ṣùgbọ́n ẹ bẹ̀rẹ̀ sí ní ba gbogbo ẹ̀ jẹ́ lójú ọmọ aráyé. Mi ò dẹ̀ tag yín rí, mi ò porúkọ yín rí. Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi nígbà ìgbéyàwó mi, tẹ́ ẹ sọ nípa mi, tẹ́ ẹ ṣe, ẹlòmíì ní ṣe bí ilé tèmi ni mo fi ọkọ mi sí. Inú mi dẹ̀ dùn pé irinṣẹ́ wọn tó lọ record ọkọ mi wá, ó confirm wípé ní 2017, 2018, òun máa ń gbọ́ tèmi àtọkọ mi tàjọ ń sọ̀rọ̀. Ìtumọ̀ ẹni pé gbogbo property tí mo rà kò ṣẹ̀yìn ọkọ mi. Nígbà tí mo dẹ̀ ṣègbéyàwó, bẹ́ẹ̀ bá nílé ọkọ mi, ọkọ mi kó wá bá mi, kò kí ń ṣe lé mi rent. Àtijọ́ di kankan náà, Mr and Mrs. Nǹkan tí n bá ní ó di tiwọn, tí wọ́n bá ní ó di ti tèmi. Gbogbo ẹ̀ lẹ turn upside down fáwọn ọ̀dọ́. Gbogbo ẹ̀ lẹ turn upside down. Ẹ subject mi. Ẹ̀yin lẹ ní mi ò lọ́kọ o, mi ò lọ́kọ o. Ẹ̀yin lẹ bully mi títí mo tún lọ́kọ. Ọkọ tí mo dẹ̀ fẹ́ kò ṣe yahoo, kò ń ṣe pé ó rent ilé sí Ìkòyí àbí Banana Island. Ìkòròdú lọkọ mi rent ilé sí. Àjọ bẹ̀rẹ̀ àwa méjèèjì. Mi ò dẹ̀ dárúkọ yín rí. Gbogbo ohun tẹ́ ẹ ṣe fún mi, mo gbá kámú. Why are you guys mentioning my name? Ìwọ náà sọ́nsìn wá gbọ́ nǹkan tó ń sọ. I don't know, I don't know. Nigerian police, ẹ bá wa step in, ẹ bá wa step in. Ah, lé ilé o. Olórí burúkú ọmọ o miss mi. Kí ni tèmi àti ẹ? Ìwọ tó rówó ra kẹ̀kẹ́, ìwọ tó rówó plane, o miss estate owner. Ṣé ẹ̀yin ta estate ni, àbẹ́ ń taṣọ, àbẹ́ ń ta gold, àbẹ́ ń ta diamond? Àbá sọ pé à nǹkan tẹ́ ń ṣe o, ìsọwọ́ party àwọn aláṣọ ni o. Party tó ti party mélòó lẹ rí mi tí mò ń lọ? Kí ni tèmi àti tiyín? Kí ni tèmi àti tiyín nítorí Ọlọ́run? Eléyìí le o. T Beauty is not that. T Beauty, let me tell you something, you don't keep quiet. Tí mi ò bá sọ̀rọ̀, nǹkan tó ń paint ni wípé àbítà báàlẹ̀ ẹ máa pè mí bítà. Ṣé mi ni bàbá ọmọ? Àbẹ́mi lẹ́bí bàbá ọmọ? Ẹ má bà tèèyàn jẹ́. Ẹni tí ò bá wá fún yín, ẹ má bà. For how long lẹ máa bà tèèyàn jẹ́? Ojú wa lẹ ṣe bà ti Naira Marley jẹ́. Tí ò bá sí Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ ń fi òótọ́ fún àwọn ọmọ Nàìjíríà, Ojú wa báyìí lẹ ṣe bà ti Naira Marley jẹ́, láì ṣẹ̀yìn, láì ròyìn, láì mọ̀ yín rí. Ẹ dẹ̀ mú ẹrù oṣù 9 abiyamọ míì, ẹ dẹ̀ bàjẹ́. Kódà tó bá jẹ́ pé Naira Marley speak up ni, case ò ní worse tó yẹn.
Àǹtí Lizzy, ah, mo miss yín gan-an, mo ti wo gbogbo íńtánẹ́ẹ̀tì pa pé kì í tiẹ̀ rí yín, kì í tiẹ̀ rí brake light ní nìka tí Priscilla ṣe yẹn.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ah, bọ̀ mi ò rí yín, bóyá ẹ̀yìn kámẹ́rà lẹ wà.
Irọ́, ìyá ìyàwó ló wà lẹ́yìn kámẹ́rà. Ìyá ìyàwó ó wà lẹ́yìn kámẹ́rà. Bàbá ìyàwó ìyẹn ti sọnù sí Májídùn. Àwàwàwà àti ìrì. Àwọn ẹbí ìyàwó, àwọn yẹn náà pack sínú kátàn náà lọ fi tọrọ ọkọ. Ìwọ̀nba àwọn tó parọ́ pé family ọkọ làwọn, àwọn yẹn ni wọ́n dì sínú ṣaka tí wọ́n fi ṣe ṣu ọkọ. Àèmi kọ́ báwo náà ìpín tan ajá. Ẹ̀yin lè máa wà lẹ́yìn agbo títí tọ́jú ayé yín, tìrantìran yín. Ẹ̀yin agbo ló yẹ yín. Ẹ̀yin agbo, ẹ̀yin kámẹ́rà nílé yín.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá ní níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí.
Ẹ̀yin Ẹ̀yin báyìí,
Lórí òróró ibi ẹnìkan tí ń fọ.
ẹ̀yin agbo nílé yín, tìrantìran yín, tọmọtọmọ yín, tìdílé tìdílé yín. Ẹ̀yin agbo, ẹ̀yin agbo nínú gọ́tà.
Ẹ la fẹ́rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú gbóyè ọgbọ́n.
Àgbésùn ìyá ìyàwó gan
California Paradise City, Ìbẹ̀jú-Lẹ́kí.
Odò mẹ́ran nìyẹn já sí. A sì ń wa ààrí báyìí.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì.
Ààrí báwo náà ṣe pín tan ajá tó kan lè mọ́mù. O ti rí nísìn, you are bitter ni wọ́n há lé wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ ló ń drag orúkọ ẹni ẹlẹ́ni, kí lẹ́yìn? You are ewúro. Àbí ẹ̀yin èèyàn mi, àyẹ́tì ẹ bà mí ńgbà tẹ́ bá ní èmi bitter, ẹ̀yin ewúro, ẹ̀yin òróòro, ẹ̀yin gan you are òróòro. Kí lẹ̀ ń porúkọ mi fún? Kí ni tèmi pẹ̀lú títí? Kí lẹ̀ dárúkọ mi fún? Kí ni tèmi? Kí ni? No, Nigerians, ẹ̀yin tẹ́ ń wò mí, ibi tí n bá ti jẹ̀bi, ẹ sọ pé Lizzy, ibi ìbàyò jẹ̀bi. Wàláì, má dẹ̀ bẹ́yìn bá nísinmi, ṣó yẹ kẹ́ ẹ dárúkọ mi? Ẹ̀yin alákìísà, ẹ̀ ń sọ fáláṣọ pé kò nísinmi. Bẹ́ẹ̀ bá nísinmi, kí lẹ̀ ń porúkọ mi fún? Ṣé èmi porúkọ yín rí? Ṣé èmi pe orúkọ yín rí? Mò ń béèrè. Ẹjọ́, ta ni ò nísinmi inú èmi àti wọn, ẹ̀yin ọmọ Nàìjíríà? Máníjà mi leléyìí, o ò ta lẹ́nu tó múbi tó o ti rí máníjà mi kó wá máa dárúkọ yín. Ó mọ̀ pé kẹ́ tó lè wá fún mi, ẹ mọ yáwà tẹ́ fi ṣe meeting ni, ẹ mọ iye days, iye month, iye weeks tẹ́ fi ṣe meeting, tẹ́ fi strategize. Ó yá, ìwọ lọ fún, ó yá, ìwọ lọ drag orúkọ ẹ̀, ó yá, ìwọ lọ sọ báyìí. Tó o bá ti sọ báyìí, à paint ẹ̀ pé kò dáa, so that àṣírí wa lè bò pẹ̀lú abomination tẹ́ fẹ́ lọ commit. Ibi tí n bá ti jẹ̀bi, ẹ̀yin èèyàn ayé tí, if I'm at fault, tell me that èyí mẹ́sàn, this one you are at fault. Ẹ lè sọrú ọ̀rọ̀ báyìí sí mi kẹ́ni kí n má dáhùn. Kí lẹ sọ fún initially? If you come for me, I will analyse it. Ẹ mi ò ta sí yín, mi ò dárúkọ yín rí. Kí lẹ̀ ń pè mí fún? Kí ni tèmi? Ṣé èmi ni mo ju bàbá ọmọ sí Májídún ni, àbí àgbésùn ìyá ọmọ? Èmi mo jù ú sí odò mẹ́ran, àbí àwọn ẹbí bàbá ọmọ? Kí ni mo ṣe? Ẹ kàn sọ fún mi pé ẹ̀ṣẹ̀ mi rèé. No, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ á sòótọ́. Ìpòrí ẹjọ́ wà lọ́rùn. Tí Naira Marley bá tètè speak up, ó máa tètè yé Nigerians. Àwọn blackmailers, wọn kì í fẹ́ kí victim sọ̀rọ̀, torí pé tọkàn yín bá balẹ̀, bẹ́ẹ̀ bá rí jẹ, tẹ́ ẹ rí mu, tẹ́ ẹ rí jájẹ, Tó dán fún yín. Energy tẹ fi ń drag mi, ẹ ṣe fi energy yẹn ra flight, bó jẹ́yàn méjì, mẹ́ta, mẹ́rin, kẹ́ ẹ tẹ̀lé yàwó. Kílódé ń fi energy yẹn drag mi? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Ayétì, they want me to put mouth for donation, they cannot get it. Ayétì, let me tell you something: keeping quiet will make them get donation. Nítorí donation gangan, nítorí donation gangan, kò yé yín, torí donation gangan ni wọ́n ṣe. You are bitter, you are bitter, you are bitter, you are bitter. Torí donation, you are bitter, you are bitter. Donation. If you don't speak up, they will get the donation. If you speak up, if you speak up, people will understand. And that is why ẹ rí i pé tí wọ́n tán, tí wọ́n ta ayé wọn kóbó. Mi mọ̀ bóyá ẹ notice. Ẹ fọ̀rọ̀ ṣírò ara yín wò. Ẹ ń ṣiṣẹ́ títí yín, èèyàn kan dẹ̀bẹ̀ sí ní drag orúkọ yín. Kódà Olórí Adébáyọ̀, kódà.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi.
Kódà.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò.
Nǹkan tó ń ṣe yìí, ó wọ̀sì ju Boko Haram lọ. Arítẹnimọ̀ọ́wí afàpàdìbò tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ Yorùbá. Boko Haram ò ṣe tó yìí.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún
Boko Haram wọn ò ṣe tó yìí.
Lórílẹ̀ ayé ẹ ti ń wù bóyá ọgbọ́n ilẹ̀ kan ló lọ sùn.
Davido, ńgbà tí Davido ṣe títí ẹ̀, ṣó tag Burna Boy? Ṣó tag Wizkid? Sharon Ọjà ó ṣe títí ẹ̀. Ǹjẹ́ rí family Sharon Ọjà kọ́ lọ́ máa tag àwọn? Kó dáa, kó dáa, kó dáa. We don't know the next victim of àwọn people yìí. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀.